Gbé Ọlọ́run tóbi. Somebody shout big hallelujah.
Hallelujah.
Ah! Ìwọ ọ̀rọ̀ Ọlọ́run. Ó ọgbọ̀n ó ọgbọ̀n àtọ̀ ọ̀kẹ́wà. Bí aláùdà sọ̀kalẹ̀ ó sọ̀kalẹ̀ sọ̀kalẹ̀ wá. Jí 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 bí ibi tí mo fẹ́ dúró sí rèé, ìwọ èdìdì òtítọ́ tí àwọn wòlíì gbani. Mọ́nà. Bí wá sórí tí àwọn ó dá wọn wọlé wọlé balẹ̀. Aláùdà sàmàgbẹ́ ọ́ sàmàgbẹ́. Ẹ̀nà ọkàn mi. Ọ̀rọ̀ Ọlọ́run mọ̀ mí mímí ayé. Ọ̀rọ̀ Ọlọ́run mọ̀ mí mímí ayé. Ah! Wàhálà máa ṣẹlẹ̀, ọ̀rọ̀ máa gbọ́. Ó mà ṣe o, ṣé o gbé Bíbélì ẹ wá? Ilé koko, mọ́ná, ṣẹ́kọ̀ṣẹ́kọ̀, igi, kàkàkà. Ọ̀rọ̀ Ọlọ́run mọ̀ mí mímí ayé. Ọ̀rọ̀ Ọlọ́run mọ̀ mí mímí ayé. Ó mímí ayé o, ó mímí ọkàn á. Ọ̀rọ̀ Ọlọ́run mọ̀ mí mímí ayé. Ọ̀rọ̀ Ọlọ́run mọ̀ mí mímí ayé. Ó mímí ayé o, ó mímí ọ̀rọ̀. Ọ̀rọ̀ Ọlọ́run máa mímí ayé. Ọ̀rọ̀ Ọlọ́run máa mímí ayé. Eriwo ẹ gbé Ọlọ́run tóbi.
Allahu Akbar. Akbar.
Ìdìdì tí mo gbé dání, ẹ̀mí ni òwe sára. Ẹ̀mí ni òwe sára. Aláùdà, àkórí ọ̀rọ̀ wa nìyẹn. Ibi tá a ti fẹ́ mú ọ̀rọ̀ jáde nìyẹn. Má jẹ́ kí piano pọ̀ jù kó má bàa gbèpè. Ẹ̀ tó bá ti débi ọ̀rọ̀, jẹ́ ká gbọ́. Ìdìdì tí mo gbé dání, ẹ̀mí ni ọ̀ ẹ̀ sára. Ẹ̀mí ni ọ̀ ẹ̀ sára. Èdìdì tí mo gbé dání, ẹ̀mí ni, kò kì í ṣe ara. Kí ni ẹ̀mí? Kí ni ara? Gbogbo wa gbàgbọ́ wípé ara ó lè díbàjẹ́, ṣùgbọ́n ẹ̀mí kò lè díbàjẹ́. Nígbà tí àwọn àlóore Sáwọn máa wá sọ̀rọ̀, wọ́n ní ara kò lérè kan o. Ó o o o o o o ara kò lérè kan o. Ah, ẹ̀mí Èdìdì tá a sọ̀rọ̀ nípa ẹ̀. Ìwọ Kìrìsìtẹ́nì tó bá wà níbí, gbọ́ ọ̀rọ̀ lásàlẹ̀. Bíbélì tí ó wà lọ́wọ́ ẹ, sí ẹ̀mí ni tàbí ara? Ẹ̀mí ni òye sàràdà ló. Ẹ̀ẹ́dẹ̀dẹ̀ tí mo gbẹ́ dání. Ẹ̀mí ni ó ẹ sára. Ẹ̀mí ni ó ẹ sára. Ẹ jẹ́ ká yẹ ibì kan wò nínú Bíbélì tó wà lọ́wọ́ yìí, bóyá ẹ̀mí ni bóyá ara ni a fẹ́ mọ̀. Ẹ kọ orin kan ní Záyọ́nì. Ẹni bọ́lọ́run jàríjà Ọlọ́run o. Èèwọ̀ ni, èèwọ̀ ni, ẹ bọ́lọ́run jà. Bí integrity. Ìwọ ni, ìwọ ni o, ẹ ìbọ́lọ́run jà.
Ẹ̀bọ́ lọ́rùn jà, ẹ̀ máa bí bọ́ lọ́rùn.
Èèwọ̀ ni, èèwọ̀ ni o, ẹ bọ́lọ́run jà. Jacob dẹ̀ mú Ọlọ́run tí yóò dẹ̀ lámálẹ̀ nínú Bíbélì ọwọ́ ẹ̀. A ò dẹ̀ kí ń bọ́ lọ́run jà.
Jacob.
Aláùdà. Àríyá masala. Àríyá masala. Àríyá masala. Nínàríyá. Bíbélì ẹ̀dá. Genesis.
Àríyá máa sàlá.
Àríyá masala. Àríyá masala. Àríyá masala. Máa bẹ̀rẹ̀ láti bí. Mínàrí ológo, mínàrí ọlọ́lá. Ẹ̀yà masala. Àrẹ̀yà masala. Ẹ̀yà masala. Mínàrí. Ẹni bọ́lọ́run jà á ṣe kí ni?
Àrí ìjà Ọlọ́run.
Jacob dẹ̀ lu Ọlọ́run mọ́lẹ̀. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Genesis 32, bẹ̀rẹ̀ láti verse 34, ká bẹ̀rẹ̀ sí ń gbọ́. Kí ló wí?
Ó sì kù Jákọ́bù nìkan.
Dúró! Tí bá ti ka Bíbélì mi fẹ́ gbọ́ pé mo ti wà lójú iná nìyẹn. Ká!
Ó sì kù Jákọ́bù nìkan.
Kí ló wá ṣẹlẹ̀?
Ọkùnrin kan sì bá a jìjàkadì.
Kí ni wọ́n kọ́kọ́ pẹ́ nìyẹn? Ọkùnrin kan.
Ọkùnrin kan.
Ọkùnrin kan. Bùwé jẹ.
Títí ó fi di àfẹ̀mọ́júmọ́.
Sáré.
Nígbà tó sì rí i pé òun kò lè dà á, ó fọwọ́ kàn án.
Sá.
Àní ihò egungun itan rẹ̀.
Ká.
Ihò egungun itan Jákọ́bù sì yẹ̀ ní àríkè bí ó ti ń bá a jìjàkadì.
Dúró, ká máa ṣàlàyé kó lè yé wọn. Nígbà tí ọkùnrin yẹn, wọn àti Jacob ń jà, nígbà tí ó wá rí wípé kò lè dá òun, ó wá fi ọwọ́ sí egungun itan Jacob, egungun ẹsẹ̀ Jacob sí kíni, ó sẹ́. Ká sáré.
Ó sì wí pé, jẹ́ kí èmi kó lọ nítorí tí ojú fẹ́ mọ́ tán.
Ọlọ́run bẹ Jacob, jọ̀ọ́ jẹ́ kí n lọ, ilẹ̀ ti fẹ́ mọ́. Ká.
Ó sì wí pé, èmi kì yóò jẹ́ kí ìwọ kí ó lọ bí kò ṣe pé ìwọ bá súre fún mi.
Sáré. Ó lè lọ Àfi tó bá gbàdúrà. Ká.
Ó sì bí pé, orúkọ rẹ?
Ká.
Ó sì dáhùn pé, Jákọ́bù.
Sáré.
Ó sì wí pé, a kì yóò pe orúkọ rẹ ní Jákọ́bù mọ́.
Gbì. Bí kò ṣe ta ni?
Bí kò ṣe Ísírẹ́lì.
Ká.
Nítorí pé Ìwọ ti bá Ọlọ́run àti èèyàn jà.
Ẹ.
Ìwọ sì borí.
Dúró. Ṣé Bíbélì ẹ̀ yìí ṣé èdìdì ní àbí ara? Ọkùnrin yẹn ló ń sọ̀rọ̀ o. Ọkùnrin tó ń sọ̀rọ̀ yẹn ló confirm ẹ̀ o. Ọkùnrin tó kọ́kọ́ bá jà, àwọn kan máa tàn tẹ̀ sáńgẹ́lì, ṣùgbọ́n ọkùnrin yẹn jẹ́ kó yé wa wípé Ọlọ́run lòun. Tó padà ka last verse yẹn.
Ó sì wí pé, a kì yóò porúkọ rẹ ní Jákọ́bù mọ́.
Ẹ. Ká.
Bí kò ṣe Ísírẹ́lì.
Ẹ.
Nítorí pé ìwọ ti bá Ọlọ́run àti ènìyàn jà.
Ẹ. Ẹ.
Ìwọ sì borí.
Ènìyàn bá Ọlọ́run jà, ó borí Ọlọ́run. Ọ̀rọ̀ rírùn wo nìyẹn? Ẹ jẹ́ ká pa Ọlọ́run tì sẹ́gbẹ̀ẹ́ kan, kí wọ́n sọ wípé ẹdìyẹ bá Tinubu jà, ó borí. Bó ṣe rí nìyẹn. Ẹdìyẹ sì bá Tinubu jà, ó borí. Ẹdìyẹ bá Bẹ́dírẹ̀nì president Nàìjíríà jà, ó borí. That is how it's irritating. A kì yóò porúkọ ẹ ní Jacob mọ́ bí kò ṣe Israẹli, nítorí pé o bá Ọlọ́run, o bá èèyàn jà, ó dẹ̀ borí gbogbo wọn. Who is Jacob?
Èèyàn ẹlẹ́rìí.
Nígbà tí Jacob bá ti lè borí Ọlọ́run, ọ̀lẹ lọ́lọ́run yẹn, ó yẹ kó máa gbá etí ẹ̀ ṣeré ni. What type of God is that? What type of God are you talking about? Ṣùgbọ́n bó bá ti yẹ kí ẹ ka Bíbélì, ẹ ò ní kà á. You need to read very well. Tó bá ti délé, jókòó, kó sírò lé kan tó gbọ́ yìí. Kó lọ kí wọ́n sọ wípé Èkúntélé ó bá ọba Solomoni jà àti Abigaili, ó sì borí.
Ó dẹ̀ borí.
Who is Èkútélé? Nǹkan, do you know that slang? Ọ̀rọ̀ yẹn, ká ní pé ìwọ ti bá Ọlọ́run jà àti ènìyàn, wo gbìyànjú ọtún dàdíé. Ó mẹ̀ tí mọ̀ pé kán borí èèyàn. Kí lè tí mọ̀ pé kán borí èèyàn? Ó ná èèyàn pa nìyẹn, bí ìgbà tí kí lórúkọ ẹ̀, Attorney General àbí kí ló ń pè é?
Anthony Joshua.
Tó fún bọ̀bọ̀ yẹn ní hit ní ẹnu, ó borí ẹ̀ nìyẹn. Ẹ gbọ́ irritating word sí ọba tó dá ayé àti ọ̀run. Àwọn ibi tí mo ti ń dictate nìyẹn wípé Ọlọ́run ti Bíbélì yàtọ̀ sí ọba tó dá ayé àtọ̀run yìí. Ọlọ́run tó wà ní Bíbélì yẹn, 419, ọba àgbáyé ló sọ bẹ́ẹ̀, and I can prove it in many ways. Àwọn tó kọ Bíbélì, wọn ò ní rọrùn wọ̀, torí wọ́n rí dínkù Ọlọ́run gan. Ọlọ́run Jacob, ìwọ ti bá tún padà ká last verse yìí.
Ó sì wí pé, a kì yóò porúkọ rẹ ní Jákọ́bù mọ́.
Ẹ. Nítorí pé kí ni?
Bí kò ṣe Ísírẹ́lì. Nítorí pé ìwọ ti bá Ọlọ́run.
Ọlọ́run tó ń dárúkọ níbẹ̀ yẹn, ṣé small letter ní àbí big letter?
Small, big letter ló bẹ̀rẹ̀, small letter ló parí ẹ̀.
Gbogbo Ọlọ́run tó kọ síbẹ̀, wo ni wọ́n fi big letter kọ gbogbo ẹ̀?
Gbogbo Ọlọ́run tó wà ní Bíbélì òun bó ṣe kọ́ náà nìyẹn. Big letter.
So Jacob òun jẹ́ Anthony Joshua tó fẹ́ na Ọlọ́run pa, tó dẹ̀ máa borí Ọlọ́run. Who is Jacob? Ta ni Jacob?
Nítorí pé wọ́n ti bá Ọlọ́run àti ènìyàn jà. Ìwọ sì borí.
Wò borí. Báwo ló ṣe máa borí Ọlọ́run? For what? Irú ọ̀rọ̀ rírùn wo nìyẹn? Kí ló fẹ́ fi borí? Bá ṣé ó ní ẹ ò gbọ́, ẹ gbọ́ ẹni tá a sọ̀rọ̀ nípa ẹni tó ń sọ̀rọ̀, Ọlọ́run tó ń sọ̀rọ̀ ní Exodus, tó jẹ́ wípé nígbà tí àwọn ọmọ Ísírẹ́lì gbọ́, Bíbélì sọ wípé àrá bẹ̀rẹ̀ sí kíni, ó bẹ̀rẹ̀ sí sán. Àwọn ọmọ Ísírẹ́lì sọ fún Mósè wípé, jọ̀ọ́, má jẹ́ kí Ọlọ́run kó ṣe kíni, kó bá wa sọ̀rọ̀ mọ́. Ìwọ ni kó máa ṣe kíni, kó máa bá wa sọ̀rọ̀. Ìyẹn ni Jacob fẹ́ lọ́nà. Wọ́n lè ní mo ti yó. Ẹ má dá ọba Solomoni lóhùn, ọba Solomoni ti yó. Ṣebí mo ti yó àbí? Mo máa tún bèrè, mo máa tún yí dẹ, mo máa tún gbé yín lọ síbi kan o. Bọ́ mi ní pé Bíbélì ẹ̀wọ̀ ni kò lọ́ máa wá.
Verse 30 sọ pé, Jákọ́bù sì sọ orúkọ ibẹ̀ náà ní Péníánì. Ó ní, nítorí tí mo rí Ọlọ́run ní ojúkojú, a sì dá ẹ̀mí mi sí.
O gbọ́, orí Ọlọ́run ní Bíbélì kẹ́ sọ wípé kò sẹ́ni tó rí Ọlọ́run tó yè.
Ojú kojú.
Ṣé èdìdì ló gbé dání àbí ara? Bíbélì fúnra ẹ̀ ló jẹ́ kó yé èmi àtiwọ́ wípé ẹ jẹ́ ká máa wádìí ohun gbogbo ká lè mọ́ lè ṣe kíni.
Fínífíní.
Di òtítọ́ mú.
Sí ẹ̀yin wádìí?
Ẹ di point yẹn mú. Point kejì, Bíbélì sọ fún wa wípé Ọlọ́run sọ wípé Jacob ni mo fẹ́, Ísọ̀ ni mo kórìíra. Wípé ẹ̀gbọ́n ni yóò máa ṣe kí ni yóò máa sin àbúrò. Nígbà tó ka Bíbélì ẹ̀ dáadáa, ṣé Ísọ̀ sin Jacob? Ní Jacob àti Íbọ̀, Ísọ̀ ta ló sin ẹnì kejì ẹ̀? Wọ́n mọyé ìgbà tí Jacob kúnlẹ̀ kó tó di kó dẹ́dọ̀ Ísọ̀ ni. Bíbélì sọ pé àwọn 400 ọkùnrin ló ń secure Ísọ̀. Ṣé tálákà èèyàn 400 lè máa secure tálákà?
Àtàlẹ́ àtàlẹ́.
Ẹ́ kéèyàn 400 wà níta ìta yóò ní fúlù. What are we talking about? Jacob, Ísọ̀ ò fi ọjọ́ kan forí balẹ̀ fún Jacob rí. Ẹ̀gbọ́n ni yóò máa sin àbúrò. Níbo lọ̀rọ̀ náà ti ṣẹ? Kò ṣẹlẹ̀ nínú Bíbélì. Jacob ló padà forí balẹ̀ fún Ísọ̀. Nígbà tí Jacob dé tó sọ fún Ísọ̀ lọ́ máa wá tó sọ fún Ísọ̀ wípé ẹ̀gbọ́n mi, àwọn àgùntàn àwọn igbá ni mo ti kó síwájú, pé ó ní àbúrò mi, ó ní èmi ṣe kí ni, èmi ní tó, I have enough. Níbo ní Ísọ̀ ti sin Jacob nínú Bíbélì? Ọ̀rọ̀ Ọlọ́run yèyé, ọ̀rọ̀ Ọlọ́run lágbára, ọ̀rọ̀ Ọlọ́run yè, àìkú ní títí. Àìkú ní títí ayé, àìkú ní títí ayé, àìkú ní títí ayé o. Ah, ọ̀rọ̀ Ọlọ́run yẹ, ọ̀rọ̀ Ọlọ́run lágbára, ọ̀rọ̀ Ọlọ́run yẹ, àìkú ní títí ayé. Àìkú ní títí ayé o, àìkú ní títí ayé. Àìkú ní títí ayé, àìkú ní títí ayé. Ah, ọ̀rọ̀ Ọlọ́run yẹ, ọ̀rọ̀ Ọlọ́run lágbára, ọ̀rọ̀ Ọlọ́run yẹ, àìkú ní títí ayé. Àlùkòrán ní sísọ̀rọ̀ wa tí ń lọ sínú àlùkòrán nìyẹn o. Gbogbo ẹni máa yà o. Àlùkòrán ní sọ wípé ẹnikẹ́ni tí ò bá ti kírun, ó ní kí ẹ gbógun tì, kẹ́ foró ẹ̀. Ó ní ṣùgbọ́n tí ó bá ronú pàdà tó bá kírun, ó ní kí ẹ má bá wọn jà, ó ní kí ẹ fi wọn sílẹ̀. Ṣé tipátipá lèèyàn fi ń gbàdúrà ni? Is it by force to pray? Ẹjọ́ tí bá gbàdúrà, ṣé ó kàn ẹ́ ni? Ṣé bá ara mo fẹ́ gbàdúrà fún èmi ló mọ nǹkan tí mo fẹ́, àbí? Ṣé nǹkan tí a gbé dání, ṣé èdìdì ni àbí ara? Nǹkan tá a sọ̀rọ̀ lórí nìyẹn. Ṣé Bíbélì tó gbé dání ẹ̀, ṣé ó lè gbé ẹ débi kankan sá? Ṣé àlùkùránì tó gbé dání, ṣé ó lè gbé ẹ débi kankan? Ta ló sọ fún ẹ pé ìjọba ọ̀run wà níbì kan? Níbo ló ti rí? Inú Bíbélì àbí inú Koran? Jẹ́ kí wàá sọ ọkàn fún ẹ. Ẹ̀dá tó bá ti wá sáyé tí ò bá ti lè dá ronú, ó máa jìyà kú. Kí ni mo wọ́n máa ṣe?
Ó máa jìyà kú.
Mo gbọ́dọ̀ máa ronú ẹ wípé ṣé kíní lè possible àbí kò lè ṣe kíní, kò lè possible. Kéèyàn kan sọ pé èèyàn máa na Ọlọ́run, èèyàn àti Ọlọ́run jà, ó dẹ̀ borí. Ẹ sẹ́wọ̀n pé ridicule ló jẹ́ fún Ọlọ́run ọba ayá, ọba gbogbo àgbáyé pátápátá. It's very ridicule. Mo bá Ọlọ́run àti ènìyàn jà, mo sì borí. Bó bá yìí sọ pé ènìyàn ń sìn àìgbọ́ yẹn, Ọlọ́run Tí Mósè tó dúró, so no, kì í ṣe Mósè, Èlíjà ni. Ọlọ́run sọ fún Èlíjà, ó ní mo fẹ́ kọjá. Ó ní wàá gbọ́ sísọ ẹ̀rá, ó ní mi ò sí ńbẹ̀. Ó ní wàá rí ìjì, ó ní mi ò sí ńbẹ̀. Ó ní wàá rí ẹ̀fùfù líle, ó ní wàá máa fa igi kédárì ya, ó ní mi ò sí ńbẹ̀. Ó ní lẹ́yìn náà, ohùn kẹ̀lẹ́. Ọlọ́run tó sọ fún Mósè. Mósè sọ fún Ọlọ́run pé, Olúwa, ó pẹ́ tí mo ti ń bá ẹ rìn, jẹ́ kí tiẹ̀ rí ẹ, jẹ́ ká tiẹ̀ jọ ríra, ká tiẹ̀ jọ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan. Ó ní tí bá fẹ́ kọjá, ó ní wàá ṣe kí ni? Wàá rí ìkẹyìn sí mi, ṣùgbọ́n kò sí ẹ̀dá tí ó rí ojú mi tó ṣe kí ni, tó yè. Òun ni Jacob wá lọ bá ń jà tó nà pa. Ọlọ́run mélòó ló wà ní Bíbélì? What are we talking about? Ọ̀rọ̀ tí mo ń sọ yìí, mi ò ní kí n má gba Bíbélì gbọ́. Ó ní àwọn eré ibi tó lè gbàgbọ́ ń bẹ̀, àwọn ibi tó sọ original jù ní Bíbélì tó gbọ́dọ̀ fi báyọ̀ ṣeré. Ó wà nínú ìwé First John. Go there. Ibi tó gbọ́dọ̀ fi ṣeré ní Bíbélì, jẹ́ kí lọ sí fún ẹ. Yes, First John chapter 4 verse 7, kí ló wí? First John chapter 7 verse 4. Ibi tó sọ original jù ní Bíbélì nìyẹn. Ibi tí mi ò fi ṣeré nìyẹn. Ọ̀rọ̀ wà ń bẹ̀, ọ̀rọ̀ kì í síbẹ̀.
Chapter 7 verse 4.
Yes, kí ló wí?
Nítorí pé kò sí ẹni tí ń ṣe ohunkóhun níkọ̀kọ̀.
First John kàbí John lè lọ́nkà.
John.
First John, we have thousands of John. Johannu kínní orí 4, orí 4 ẹsẹ̀ 7, kí ló wí?
Olùfẹ́.
Olùfẹ́ ká.
Ẹ jẹ́ kí a fẹ́ràn ara wa.
Ẹ jẹ́ ká ṣe kí ni?
Ẹ jẹ́ kí a fẹ́ràn ara wa.
Wọ́n dárúkọ Kìrìsìtẹ́nì níbẹ̀ wípé Kìrìsìtẹ́nì, ẹ jẹ́ ká fẹ́ràn ara wa. Wọ́n dárúkọ ẹ̀ níbẹ̀. Olùkíni?
Olùfẹ́.
Ta ló wá ń jẹ́ olùfẹ́ yẹn?
Gbogbo àwa.
Anybody can be olùfẹ́. Olùfẹ́, ẹ jẹ́ ká fẹ́ràn ara wa ká.
Nítorí ìfẹ́ tí ọ̀dọ̀ Ọlọ́run wá.
Torí ìfẹ́ ti ọ̀dọ̀ Ọlọ́run wá.
Àti gbogbo ẹni tí ó bá ní.
Anybody at all, whether you are Christian, whether you are Muslim, whether you are herbalist, whether you are kèfèrí.
A bí i nípa ti Ọlọ́run.
Tó bá ti ní ìfẹ́ ti Ọlọ́run ni ẹ́, kì í ṣe pé ẹ̀sìn kan báyìí náà wọ́n ń ṣe. Àwọn original nìyẹn. Àwọn nǹkan tó gbọdọ̀ fi ṣe nínú Bíbélì nìyẹn. Gbogbo ẹni tó bá ti ní ìfẹ́, a bí nípa ti Ọlọ́run. Èmi máa ń rí Ọlọ́run lójúkojú báyìí ni. Kí ni mo sọ?
Ọlẹ́ máa rí Ọlọ́run.
Ẹni máa rí Ọlọ́run lójúkojú.
Mo máa ń rí, èmi máa ń rí Ọlọ́run face to face báyìí. Bèè pé how?
Báwo ni ọba?
Àtijọ́ tí mo dẹ̀ ti ń rí Ọlọ́run yẹn, kò dalẹ̀ mi rí. Bèèrè pé báwo mo ṣe rí.
Báwo lẹ ṣe rí?
Atẹ́gùn fẹ́ sí ẹ lára àbí kò fẹ́ sí ẹ lára?
Ó fẹ́.
Kò fẹ́ dọ̀dọ̀ babaláwo.
Ó fẹ́.
Sọ yẹ kó débẹ̀. Ọlọ́run fàtẹ́gùn fún babaláwo. Pásítọ̀ kan sọ fún ẹ kó gbọ́dọ̀ babaláwo ṣe. Ta ló ń ṣiṣẹ́ fún?
Pásítọ̀.
Torí tọ́lọ́run bá fẹ́ bá babaláwo ṣe, kò yẹ ká tẹ́gùn fẹ́ délé babaláwo. Ìwọ ọmọ Ọlọ́run nígbà yẹn, ẹni tí Ọlọ́run ò lè fẹ́ atẹ́gùn sí ò lè bá dàpọ̀ papọ̀. Òjò ń rọ̀ sílé babaláwo, ìyàwó babaláwo ìdí ẹ̀ sanra ju di ìyàwó pásọ̀ nídìí gíga lọ. Ó dẹ̀ sọ fún ẹgbẹ́ kó má bá babaláwo ṣe. Who are they? Mo máa mọ ẹni kíkú níṣẹ́. Bí mo ṣe mọ ẹni kíkú bá, ẹlẹ́sẹ̀ ni mí, àbí? Ẹlẹ́sẹ̀ lèmi, àbí? Kí ni wọ́n pè ní ẹlẹ́sẹ̀? Ó mà ṣe o, ó dùn mí. Ṣe rí generation yìí, ó ṣe mí láàánú fún yín púpọ̀. Tẹ bá lọ kó ikú ọ̀gbẹ̀rẹ̀, ó máa lágbára. Ka Bíbélì síwájú díẹ̀.
Exodus 33 verse 18.
Kí ló wí?
Mósè sì wí fún Olúwa pé, èmi bẹ̀ ọ́, fi ògo rẹ hàn mí.
Pé kí ni? Ká.
Ó sì wí fún un pé, èmi ò mú Oore mi kọjá níwájú rẹ.
Sáré. Ká.
Èmi ó sì wí pé orúkọ Olúwa níwájú rẹ.
Ká.
Èmi ó sì ṣe oore ọ̀fẹ́ fún ẹni tí èmi fẹ́ ṣe oore ọ̀fẹ́ fún.
Ìwé jẹ.
Èmi ó sì ṣe àánú fún ẹni tí èmi fẹ́ ṣe àánú fún.
Sáré.
Ó sì wí pé ìwọ kò lè rí ojú mi nítorí kò sí èèyàn kan tó rí mi tó sì yè.
Ká. Jacob dẹ̀ rí Ọlọ́run, ó dẹ̀ pa, ó dẹ̀ lu Ọlọ́run pa, ó dẹ̀ borí Ọlọ́run. Ṣé ẹ̀yin tẹ́ ń jẹ́ ọmọ ìjọ yẹ́ ẹ̀ kí n ka Bíbélì ni? Bíbélì sọ pé kò sẹ́ni tó rí mi tó yè. Jacob dẹ̀ sọ pé òun borí Ọlọ́run, òun bọ́ Ọlọ́run jà, òun dẹ̀ borí Ọlọ́run. How come? Tí bàbá dé ní bá sọ wípé àwọn ọ̀run ló sọ ìlú yìí kalẹ̀, ẹ má gbàgbọ́. Ẹ nígbàgbọ́ ni. Téèyàn mẹ́wàá bá ti bẹ̀rẹ̀ sí ní sọ pé báàlù tẹ́ ń lù yìí, wípé àtọ̀run náà ti sọ kalẹ̀.
Bíbélì sọ pé yìnyín pẹ̀lú ohun èlò olókùn mẹ́wàá.
Ẹ máa já ara yín. Nǹkan tó fẹ́ gbàgbọ́ lé lórí yẹ̀ wò. Ṣé kí ni?
Yẹ̀ wò.
And then kò sí nǹkan tó jẹ́ ìgbàgbọ́. Kò sí nǹkan tó jẹ́ kí ni?
Ìgbàgbọ́.
Kò sí nǹkan tó jẹ́ ìgbàgbọ́. Ẹni kí méjì rèé. Nǹkan tó gbogbo ọ̀rọ̀ tá ń gbọ́ látàárọ̀, nǹkan tó ń sọ rèé. Ó rèé. Ẹlòmíì lè mú kínú máa dùn. Mo parọ́ o. Ẹlòmíì lè mú ẹni kí kínú máa dùn. Àbí?
Bẹ́ẹ̀.
Kí wàá máa sọ, kí máa wá máa wàásù fún ẹ pé dandan gbọ́dọ̀ máa mú ẹni kí. So possible? Nǹkan tó bá ń wọ̀kì fún ẹ ló máa gbàgbọ́ lé lórí.
Òtítọ́ Ọlọ́run nìkan máa sọ.
Ee o.
Akọ̀lẹ̀ sọ òtítọ́, ó máa bí ayé nínú.
Ah, Ọlọ́run, ẹ wá bẹ̀mí yọ̀ọ́sẹ̀. Aláùdà dúró. Pásítọ̀ ò lè júwe Ọlọ́run fún ẹ. Ọba àgbáyé ò lè júwe Ọlọ́run fún ẹ. Ìwọ fúnra ẹ ló máa wá Ọlọ́run rí.
Lọ́nà wo la lè fi wá rí ọba?
Lọ́nà tẹ́lẹ̀ fi wá Ọlọ́run rí. Màá bọ́ fìlà. Àti dójú ẹ̀ báyìí. Mo gbádùn question tó béèrè yìí. Ṣe bó wo létí?
Bẹ́ẹ̀ni.
Ẹ má ṣe bá oníṣẹ́ òkùnkùn ṣe kí ni? Kẹgbẹ́. Ìdàpọ̀ wo la aláìgbàgbọ́ ní pẹ̀lú onígbàgbọ́? Àbí? Àbí ṣe kí Bíbélì ṣe sọ fún yín nìyẹn? Àbí ṣe Bíbélì ṣe sọ nìyẹn?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ìwọ tó bá wá ní ọpọlọ sórí tó lè ronú, àwa béèrè wípé ta ló wá dá òkùnkùn? Ok, jẹ́ kí n ṣe illustration bó ṣe lè yé yín. Mo create kínní, mo create eléyìí. Ẹ ń gbọ́ mi? Ìwọ tó jẹ́ workers mi, wọ́n wá ń sọ fún àwọn ènìyàn wípé ẹni kíni kẹ́ ẹ máa mú, ẹ má fọwọ́ kan irin yìí. Ìwọ tó sọ wípé ẹni kíni kí a máa mú, pé ká má fọwọ́ kan irin yẹn, ìwọ nìkan ní irin yẹn kò ṣe kíni, kò wúlò fún, ó wúlò fún ẹlòmíràn. But because of your own selfishness, you want to use your own stupidity to confuse my own success. Nínú ayé yìí, àtìrẹ́ni tó ti sáwó tó soríire.
Confirm. Ó tẹ̀ pọ̀.
Nínú ayé yìí, àtìrẹ́ni tó jẹ́ wípé kò bọ òrìṣà, kò sí anything, àdúrà ni tó soríire. Nínú ayé yìí, ẹlòmíì tẹ̀síbáwò ló ń fà tó soríire. Kí onítẹ̀síbáwò kó a máa sọ fún aláwo pé kó má ṣe awo ẹ̀ torí pé òun ti soore nídìí ẹ̀. Nǹkan tó ń ṣe tó fi soríire mú lè ṣe kí sorí burúkú nídìí ẹ̀. Òkùnkùn ní iṣẹ́ títí ẹ̀, ìmọ́lẹ̀ ṣe kí ni, ó ní iṣẹ́ títí ẹ̀. Ìwọ tó ń ṣe Kìrìsìtẹ́nì wo ní iṣẹ́ títí ẹ̀?
Mùsùlùmí ṣe kí ni? Oníṣẹ́ ti tiẹ̀. Aláwo ṣe kí ni? Oníṣẹ́ ti tiẹ̀. Ìkan òdì kan lọ́wọ́. Ìdí nìyẹn tí Ọlọ́run fi fi ojú wa, orí wa, etí wa, imú wa ṣàpẹrẹ. Ojú, imú, ẹnu, iṣẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ń ṣe.
Ọlọ́run sì pè ìmọ́lẹ̀ ní ọ̀sán àti òkùnkùn ní òru Àti àṣálẹ́ ní òwúrọ̀.
Ẹ àti àṣálẹ́. Àti àṣálẹ́ àti òwúrọ̀.
Ó di ọjọ́ kìíní.
Wọ́n dẹ̀ sọ pé o gbọ́dọ̀ bá òkùnkùn sí, tí o bá sókùnkùn gbogbo ilẹ̀ máa ti ṣiṣẹ́ kú, torí ẹ̀ ní máa sùn.
Ìgbà òkùnkùn ní ìgbà ìsinmi.
Ìgbà ìsinmi ní kẹ́ lọ relax. Ìgbà òkùnkùn tó jẹ́ ìgbà ìsinmi yẹn, ìgbà ẹsẹ̀ àwọn ẹlòmíì ni. Ìgbà tí ẹ̀yin bá ń sùn yẹn, àwọn tó máa ń dẹ òru náà máa ń dẹ. Àwọn tó bá dẹ ọ̀sà, tó bá dẹ olókun òru, òun ní sẹ́tì tí wọn.
Àwọn security.
Àwọn security, àwọn tó dẹ lọ́sàn-án, irú àwọn kìnìún òru náà fi operate. Ìwọ tó gbàgbọ́ lórí ọ̀sán máa ṣiṣẹ́ lọ́sàn-án. Àwọn tó gbàgbọ́ nínú òru wọn ṣiṣẹ́ ní òru. Àwọn kan wà, òru ni oúnjẹ wọn wà. Àwọn kan wà, ọ̀sán ni oúnjẹ wọn wà. Kí ìwọ tó ń ṣiṣẹ́ lọ́sàn-án kó wá máa sọ, ìwọ tó jẹ́ wípé wàá lọ sí ọ́fíìsì làárọ̀, wàá close láago 6, kó wá máa sọ fún mi pé sex security tèmi ń ṣe yẹn kì í ṣe tó dáa, tó ò dẹ̀ lè bọ́ mi. So possible. Now báwo ló ṣe lè wá rí Ọlọ́run? Ojoojúmọ́ lèmi àti wọ́n ń rí Ọlọ́run, ṣùgbọ́n a ò fi èsì. Nǹkan tí mo kàn fi láìkì Bíbélì díẹ̀, béèrè pé kí nìkan náà.
Kí ni nǹkan náà wá?
Wọ́n mú nínú ọ̀rọ̀ Ọlọ́run nígbà tó ń jókòó tó ń wo gbogbo nǹkan tí Ọlọ́run ṣe, wọ́n mú nínú nǹkan ẹ̀, wọ́n wá join ọpọlọ wọn mọ́. Nínú Quran wọ́n mú nínú nǹkan Ọlọ́run, wọ́n join ọpọlọ wọn mọ́. Wọ́n máa sọ àṣírí Quran àti Bible fún ẹ̀ sí. Mò ń bọ̀, mò ń bọ̀ níbẹ̀. Bíbélì sọ wípé ní àtètèkọ́ṣe Ọlọ́run dá ọ̀run ayé, ayé wà ní jújù, ó sì ṣófo.
Àwọn ayé.
Ẹ̀mí Ọlọ́run sì rà bàbà lójú ibú. Ọlọ́run sọ pé kí ìmọ́lẹ̀ kó ṣe kí ni?
Ìmọ́lẹ̀ sì wà.
Ìmọ́lẹ̀ sì wà. Láti ìgbà tí ìmọ́lẹ̀ yẹn ti wà tílẹ̀ ti ń mọ́, mo gbọ́ pé a fẹ́ renovate ọ̀run rí. Mo bèrè ni.
Rárá wa.
Ọlọ́run ti sọ fún yín rí wípé lè ní ilẹ̀ òní lè mọ́, torí pé àwọn áńgẹ́lì tó wà nísàjì ilẹ̀ wọn ti kú. Mo gbọ́ rí.
Kò ṣẹlẹ̀ rí.
Tí wòlíì bá sọ fún ẹ wípé ara ẹ máa yá, tó bá dọ̀la, tó bá tún padà sick, kí ló máa sọ?
Sọ pé wòlíì yẹn ò ríran pé kò.
Kí ni wòlíì yẹn máa sọ? Wòlíì tó sọ fún ẹ pé ara ẹ máa yá, tó bá dọ̀la, tó bá máa padà sick, kí ló máa sọ?
Wòlíì àtún ní wọ́n tún gba bìmí yọ ni.
Wọ́n tún gba bèmí yọ.
Bẹ́ẹ̀ni.
Kí ló dé tí àwọn yóò gba bèmí yọ kí lè má lè má lọ́jọ́ kan? Kò sí bàbá ńlá kú bàbá ẹ̀dá ènìyàn kan tó lè bá iṣẹ́ Ọlọ́run jẹ́.
Rí ìdí ẹ̀.
Iṣẹ́ ara ilẹ̀ wọn máa bàjẹ́. Tó bá ṣe àgbo fún ènìyàn tó bá bàjẹ́, iṣẹ́ ọwọ́ àwa ènìyàn ni. Bàbá ẹnìkan ò lè bà iṣẹ́ Ọlọ́run jẹ́. Àti àtijọ́ tí àwọn aṣebi ti wà nílé tí àwọn òyìnbó ti yin bọ́ǹbù, kí ló tó yin bọ́ǹbù sọ́run kí ọ̀run wálẹ̀? Kí ló tó lè ṣe pé Ọlọ́run ó dà pé you we don't see you for all these days, ẹ yẹ ká bọ́ǹbù ọ̀run yìí. Kí ló tó lè ṣe? Látìgbà táwọn òyìnbó ti pidán ọwọ́ wọn, wọ́n ti rí ṣe orí tìlẹ̀ ọmọ lọ́jọ́ kan. Tálẹ̀ ọ̀lẹ́ tí òòrùn ò ràn, tí atẹ́gùn ò fẹ́. Kò lè bàjẹ́ o, kò lè bàjẹ́ o, iṣẹ́ Olúwa kò lè bàjẹ́ o, wá iṣẹ́ Olúwa kò lè bàjẹ́ o. Iṣẹ́ Olúwa kò lè ṣe kíni?
Kò lè bàjẹ́.
Kì í ṣe Olúwa tó wà ní Bíbélì mò ń sọ̀rọ̀ nípa.
Olúwa o.
Ọba tó dá ayé àtọ̀run. Kì í ṣe olú, kì í ṣe àlá tó wà ní Kùránì lèmi ń sọ̀rọ̀ nípa. Àwọn Ọlọ́run àtọwọ́dá àwa ènìyàn nìyẹn. Èmi bí mo ṣe wà, Ọlọ́run kan lèmi. Ọbàtálá Ọlọ́run kan ni, Ṣàngó Ọlọ́run kan ni. Bàbá ńlá kú bàbá ẹ̀dá ènìyàn kan kò mọ orúkọ Ọlọ́run, òun nìkan ló mọ orúkọ ara. Kò bá anybody sọ̀rọ̀ rí. Ó gbọ́, ó gbórin táwọn alórin kọ, orin wà ní Záyọ́nì.
Òkun gbóhùn rẹ̀, ó tẹríba o. Afẹ́fẹ́ gbóhùn rẹ̀, ó tẹríba o. Ta ló rán yín kẹ́dùn lónìí sí? Ìdí nìyẹn tó fi gba yín, ẹ fẹ́ gbọ́rọ̀. Ìlú ní ìkásá máa jó. Ẹ ti fi ọpọlọ yín jó. Ta ló rán yín nílùú? Kì í ṣe gbogbo orin mo fẹ́ fi sọ̀rọ̀ fún yín ni. Ọ̀rọ̀ tí mo ń sọ ẹ̀ tí ì gbọ́, ẹ̀ tí lù pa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 . Báwo lòye ṣe fẹ́ yé yín?
Gé tí wọ́n lọ.
Òkun gbóhùn rẹ̀, ó tẹríba o. Afẹ́fẹ́ gbóhùn rẹ̀, ó tẹríba o. Bẹ́ẹ̀ bá gbóhùn rẹ̀, kẹ́ tẹríba o ènìyàn. Ẹ tẹríba o. Òkun gbóhùn rẹ̀, ó tẹríba o. Afẹ́fẹ́ gbóhùn rẹ̀, ó tẹríba o. Bẹ́ẹ̀ bá gbóhùn rẹ̀, kẹ́ tẹríba o. Ènìyàn, ẹ tẹríba o. Nígbà tọ́lọ́run fẹ́ yẹ̀yẹ́ àwọn pásítọ̀ yìí, pásítọ̀ kan fẹ́ ṣe kùsèdì ní kíní kíní, ìjì bá bẹ̀rẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí gbé kọ́ńtẹ́ǹtì, wọ́n bẹ̀rẹ̀ sí gbé tẹ́ǹtì tó ń ta. Mo gbọ́ ẹ́sìkéré bébébébé próbóbóbóbóbóbó. Nígbà tí ìjì ẹ máa padà wá tó máa gbé sí àtọ́ ńlá mọ́ pásítọ̀ ẹ lórí, ó pì kérésì dànù, káyọ̀rá pa ẹ́ dànù. Kí ni sikéré bébébébé sikéré bóbóbóbó? Ọlọ́run ò mọ̀ ẹ́. God does not know you. Ọlọ́run ò dá ẹ mọ̀. Nǹkan tó lè fi gẹ̀ẹ́tì Ọlọ́run òun ni kó jókòó, kó reason. Ẹni tó ní kó má bàa ṣe yìí, tó bá yẹ pé Ọlọ́run ò fẹ́ kí bá ṣe ni, kò yẹ kó wà láàyè, kò yẹ kí atẹ́gùn fẹ́ délé ẹ̀, kò yẹ kí ilẹ̀ mọ́ délé ẹ̀, kò yẹ kó jò rọ̀ délé ẹ̀, kò yẹ kó gbin nǹkan kó má hù. Àwọn ènìyàn dẹ̀ sọ́ra wọn di Ọlọ́run tó ń pín ìjọba ọ̀run. Wọ́n ti pín kọ́kọ́rọ́ àlìjánà lé wọn lọ́wọ́ káwọn àfáà yìí. Wọ́n dẹ̀ dóbòjú mọ́nàmọ́ná, wọ́n lè lá òbò gbogbo àgbáyé tán. Ah, Ọlọ́run ti mọ àrà tí ọba Solomoni máa dá tó sọ pé ìwọ yóò gbọ́dọ̀ kàwé. Irú èmi yìí sì kí wàá jẹ president.
Àrà
Mo gbọ́ pé o ṣe mérekù kan níbì kan, ikú ti pàyà ẹ̀, àrà pa ẹ́ lọ́jọ́ nẹ̀, wàá wá pàfọ́ mérekù náà ní Aso Rock.
wà wá sí
Wọ́n ló lajú afọ́jú, wàá wonderful. Èmi máa pẹlẹgó pẹ̀lẹ́ ní kíni. Ẹ káàbọ̀ sà, ṣé àlàáfíà ni sà? Ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣe wòlíì wa lálejò.
Ajé àmọ́.
Iná ò ọmọ mu rárá, ẹ bá wa ṣe lálejò. Ẹ káàbọ̀ sà, ẹ kú sẹ́ Olúwa. Agbọ́pọ̀ Ọlọ́run ń lò yín dáadáa sà. Ìgbà tí a wọnú Bíbélì, a rí wípé Èlíjà, nígbà tí àwọn sójà fẹ́ wá gbé, ó ní tí n bá jẹ́ ìránṣẹ́ Ọlọ́run alààyè, ó ní kí náà sọ̀kalẹ̀ kó jó wọn run. Jésù dẹ̀ sọ ní Bíbélì, ó ní ẹ̀yin àyànfẹ́ mi, ó ní tí ẹ bá gbàgbọ́ tó tó hóró mọ́sítádì, ó ní ẹ máa pàṣẹ fún òkè lápẹ́ kó sídìí.
Ó dẹ̀ á dẹ̀ sí.
Ó ní ẹ̀yin ọmọlẹ́yìn mi yìí o, tí ẹ bá gbàgbọ́ nínú mi lóòótọ́ àti lódodo, ó ní iṣẹ́ ìyanu tí mo ń ṣe, ó ní ẹ máa ṣe jù bẹ́ẹ̀ lọ. Are you a man of God? Yes, sir. Màá tún dá ẹni kí mi mọ̀. Màá tún pẹlẹgó.
Ìyẹn ní aṣọ́rọ̀.
Ní Aso Rock ni. Ó mà ṣe o. Màá tún pẹlẹgó. Ẹ ló sà, a gbọ́ wípé ẹ ṣe mẹ́ríkù kan ní ṣọ́ọ̀ṣì ńlá náà, wípé ẹnìkan ọwọ́ ẹ̀ ká wípé arọ ni. Nígbà tẹ́ bẹ̀rẹ̀ sí sọ pé push skarabababa probobobo, a gbọ́ pé ọwọ́ ẹni ẹ̀ nà á ní bẹ́ẹ̀ ni àwa da fún bòbò lẹ̀. A ní president, I have do a lot of things. Are you? I know. That's very good. Yes. Ṣé kò sí arọ lágbolé yín? Ẹ lọ mú wá. Wọ́n ti mú arọ yẹn wá, á wò ó. Màá tún kó l'Ábùjá, màá ní kó jókòó sí Aso Rock kó máa bọ̀. Màá lọ sí family, màá wá sí family agboolé ẹnìyẹn wípé Màá wá ṣe investigation. Ọdún wo lẹ́ni yìí ti yarọ? Torí wọ́n lè fọ́ọ̀jì ẹ̀ wá káwọn family ẹ̀. Wọ́n sọ fún mi pé àwọn ti yarọ ti pẹ́. Òkè, thank you, sir. Now, ẹ jọ, ẹ bá wa wo arọ eléyìí. Idán tẹ pa ní ṣọ́ọ̀ṣì yẹn, jẹ́ bá wa pa níbi ìsà.
Àsìkò ọ̀rọ̀ tí ètò.
Ẹ nígbà tí ó ní àwọn tọ́lọ́run máa rán wa sí, màá kọ́kọ́ rẹ́rìn-ín. Ó ní àwọn tọ́lọ́run máa rán ẹ sí, kì í ṣe gbogbo ènìyàn. Àwọn tó bá wá sí ṣọ́ọ̀ṣì ẹnìkan lọ́lọ́run rán sí. Okay, now, ṣé ká máa lọ sí ṣọ́ọ̀ṣì yín kẹ́lẹ́ lọ pàfọ́ọ̀mù mẹ́rẹ́kù náà? Ẹ̀ẹ́n, nǹkan tó ṣẹlẹ̀ ní sà, tọ́lọ́run bá ní ká ṣe la máa ṣe. But Ọlọ́run ò sọ fún Jésù wípé kó jí Lásárù dìde. Òun fúnra ẹ̀ ló sọ fún Ọlọ́run. Torí mo Bíbélì ti bà orí mi jẹ́. Ṣé ẹ rántí wípé nígbà tí Lásárù fẹ́ jí Jésù, ó ní, "Olúwa, kí àwọn èèyàn lè mọ̀ wípé ìwọ ló rán mi." Sọ fún Ọlọ́run yẹn wípé kí àwọn èèyàn lè mọ̀ wípé Òun ló rán ẹjọ́ bá wa ṣe ọ̀rọ̀ arọ yìí kó rìn.
òun ló rán ọ.
Ó wá ń yí mi bòròbòrò.
Ọba, kí lè bá ṣe fún?
Ẹ gé ẹsẹ̀ méjèèjì kó máa lọ láyà tàlàfíà. Ẹ gé kára pa ẹ́ dànù. Àti ìwọ àtẹni tó ṣe mérekù fún, ikú pa gbogbo yìí. So ẹ fẹ́ máa fọ́, ẹ fẹ́ máa fún wa ní headache, ẹ fẹ́ máa purọ́ fún wa. Nǹkan tó ṣẹlẹ̀, ẹ fẹ́ máa sọ fún wa kó ṣẹlẹ̀. That is stupidity. Nǹkan tó fi bà Nàìjíríà jẹ́ nìyẹn. Kí ni àwọn àfáà yín àti àwọn pásítọ̀ yín lọ ṣe lásán Rock? President Tinubu, may the Lord bless you. Ọlọ́run á jẹ́ kí ẹ ṣèjọba náà pẹ́, kán dẹ̀ fún wọn lẹ́bílòpó tán. No! Pásítọ̀, àfáà ló bà Nàìjíríà jẹ́. Èmi ọba àgbáyé ló sọ bẹ́ẹ̀. Pẹ̀lú fake stupid miracle tẹ́ǹsì. Bombastic miracle. Mo ti sọ lórí live kan lé ní, mo máa tún repeat ẹ̀. Kò sí pásítọ̀ ẹyọ kan tó wà ní Nàìjíríà tọ́lọ́run pè. Kò sí anybody, kò sí ẹyọ kan, kò sí igi orí ẹnìkan. Gbogbo pásítọ̀ àgbáyé ni mo bá wí. Ọlọ́run ò pé any single head. Gbogbo àwọn tó ń ṣe miracle yẹn, fake ni wọ́n ṣe. Tí ò bá dẹ̀ sú ọ̀fun yín, ẹ invite ọba àgbáyé sásán Rock, kẹ́ ẹ invite àwọn top pastor ẹ sásán Rock. Bí wọn bá ti lulẹ̀, tí wọn bá ti lulẹ̀, kẹ́ call me bastard. Tí ẹ bá ti ṣẹ̀sín.
Any pastor.
Any pastor ni mo pè, mi ò fẹ́ mọ bó ṣe jẹ́. Any pastor ni mo pè. Gbogbo yín pátá ni mo bá wí. Kémi dúró báyìí, kẹ́ dúró. Gbogbo miracle rádaràdá tó lọ pẹ́ ṣe ní ṣọ́ọ̀ṣì yìí yẹn. Kémi dúró, kẹ́yìn dúró, kẹ́ wá ṣe ní ìṣojú mi. Ìjọ yẹn, ẹ ò ní ẹ ní pera yín ní pásítọ̀ mọ́. Torí màá bọ́ ojú yín, màá tẹ ojú yín fọ́. Ẹ ti bà Nàìjíríà jẹ́ gan. Ẹ ti bà ayé wọn jẹ́. Still náà, iyì àwọn ènìyàn ò tí ì sídìí sí. Ní wo mọ àti tó ń dẹ̀ àti nínú fíìmù ní ṣọ́ọ̀ṣì báyìí. Christiana, come out! Ìyẹn náà máa wá sáré jáde. Hey, Pastor, name my name. Ẹ jọ̀ọ́, ní ilẹ̀ kálẹ̀ nírèlè. Èèyàn 1,000 wà níbì kan, mo ní kí mo yín bọ́ ìta. Ṣé àwọn onírẹ̀ tó ń jẹ́ mo yín? Ẹ fẹ́ gbèpè ní àyà fẹ́ pa yín ni. Ẹ ń sínwín ni.
Àbí apá kan ti pe phone number sí.
Ẹ wọ́n ní tún pẹ́ phone number.
Phone number. Wọ́n pe phone number yẹn. Ọlọ́run.
See life of people, man.
Wọ́n tún pe phone number.
Àwọn ènìyàn, ayé wọn ti bàjẹ́. Ọlọ́run pé anybody o, èmi ọba àgbáyé ló sọ bẹ́ẹ̀. Gbogbo miracle tó ń ṣe yẹn, fake ni.
Èmi ló sọ.
Bọ́ba sí wòlíì ní ìdásọ́nà òpè yìí.
Gbogbo ayé ti mọ̀ pé Ọlọ́run pè mí tẹ́lẹ̀. Gbogbo wọn ti mọ̀ pé Ọlọ́run pè mí, gbogbo wọn ló mọ̀ pé Ọlọ́run ò pè mí náà. Ìran tí mo sọ fún yín, mo fọ́ọ̀jì ẹ̀ ní. Èmi máa fọ́ọ̀jì ìran, èmi máa fọ́ kí náà pè ní ìran náà, báwo ṣe sọ pé mo máa fọ, èmi máa fọ cast ni. Mo sọ̀rọ̀, èmi máa fọ́ọ̀jì ìran fún ẹni. Wọ́n dẹ̀ ó dẹ̀ máa mú ẹ pa. Kí ni? Èmi ráyè ni. Ìwọ tó sọ pé ọba ti háì, bàbá ẹ ló háì. Bàbá ẹ ló háì. Èmi háì. Mo ń sọ ọ̀rọ̀ tó lè gbà yín sílẹ̀. Ẹ bá mi sọ pé èmi háì. Pé pásítọ̀ ẹ jáde, mo ń pè yín lẹ́jọ́ sí. Lọ sọ fún pásítọ̀ sọ̀ọ̀sì ẹ pọ̀, Pásítọ̀ Solomon sọ wípé gbogbo mérekù tó ń ṣe pé fèkì ní pọ́lọ́hún ò pé. Tó bá sọ pọ́lọ́hún pè òun, ẹ sọ wípé kí wọ́n gbé wá sí stadium ńlá, gbogbo àwọn pásítọ̀ tó bọ́ sórí íńtánẹ́ẹ̀tì tó sọ wípé Jésù ń gbàlà, Jésù ń wòsàn, ẹ kó wá sí revival, ẹni kájọ bọ́ sórí stadium kémi wá pèsè fún wọn.
Gẹ́gẹ́ bí agolo fún wọn.
Ìhùn ká wá adé agolo yẹn wọ́n lè sẹ́ sẹ́wọ̀n pé wọn kì í sagolo ní ṣọ́ọ̀ṣì, ṣùgbọ́n ojú tó ń là yẹn, ojú afọ́jú tó máa ń là yẹn, arọ tó máa ń yí ọwọ́ ẹ̀ dìde yẹn, káwa lọ kó arọ wá fún wọn, káwa lọ kó afọ́jú wá, wọ́n wá là á. Tó bá ti là á, wàláì mo máa gba Ọlọ́run fúnra ẹ̀ tó dára tọrọ kan mi nígbàgbọ́ ẹni ẹ̀gọ́ máa sọ́dọ̀ Ọlọ́run tó lè dá mi lójú pé kò sí ẹnìkan, a kàn ń tanra wa ni. Okay, so but problem tí mo wá ní pẹ̀lú àwọn ará bíi ká ní pé bí wọ́n ṣe ń gbá wọn yìí tí wọ́n tún ń ṣàánú ò bá da. Àwọn pásítọ̀ tó máa ń ṣe mírèkù yìí, wọ́n dájú Jésù, wọ́n dájú ju Ṣàngó. Ebi dẹ̀ máa lu ọmọ ìjọ wọn pa, àwọn dẹ̀ máa lo battalions of car pẹ̀lú bó ṣe ń gbá wọn tó.
Pásítọ̀ tó lọ bá sà tọ́lọ́ wà lókè.
Ṣe iye wa ò lè ṣiṣẹ́. Okay, from example now, mo ní kó ra sticker yìí, àbí wípé tó bá kó lọ lẹ̀ sí iwájú ìta, kó lẹ̀ sára mọ́tò ẹ̀ wípé ò ní rí problem. Èmi kẹ́tẹ́ ń jáde, mo kó sójà. Ṣé mo gbàgbọ́ nínú sticker yẹn? Ṣé èmi tó ta sticker fún ẹ, ṣé mo gbàgbọ́ nínú ẹ̀? Ìjọ wo ni yèyí mọ sí?
Bíbélì rẹ̀ sọ pé bí kò sọ pé Olúwa pa ìlú náà mọ́.
Àwọn tí ń ṣe kí ni?
Àwọn tó sọ wọ́n ṣe lásán.
Bíbélì sọ pé ìgbẹ́kẹ̀lé ènìyàn sójà ní ìgbẹ́kẹ̀lé àwọn pásítọ̀ yín àti àtọlọ́pàá.
Asán.
Tí ò bá yẹ kó ọ̀pọ̀lọpọ̀ ọlọ́pàá ni àwọn pásítọ̀ yín, wọ́n máa ti pa ọgbọ́n dànù.
Kú dànù.
Kìkì àwọn tí Olúwa pamọ́ ló yọ nínú ewu, wọn ò gbà bẹ́ẹ̀. Gbogbo wọn ló kó sójà àtọlọ́pàá rìn, tí wọ́n mọ̀ pé kìnnàbà máa yìn wọ́n pa. Eléyìí tó dẹ̀ kó pásítọ̀ náà lọ ra bullet proof, tòró mọ̀ wípé iṣẹ́ ọwọ́ wọn ò ṣe kí ni kò má. Eléyìí tí mo sọ ẹ̀kọ́ kìí ṣe tọlọ́tí. Ọ̀rọ̀ tí mo sọ ẹ̀kọ́ kìí ṣe tọlọ́tí ni.
Lójú wọn.
Lójú ẹ̀kọ́ mẹ́tí yó jẹ́ kí n dá ẹ̀kan sí. Ibi tá a lọ àti ìdébẹ̀ o, àti fẹ́ close yìí o. Kọ́ mi ní ọ̀rọ̀ rẹ yé ọgbọ́n àtòkè wá. Kọ́ mi ní ọ̀rọ̀ rẹ, má jẹ́ gbàgbé ọ̀rọ̀ rẹ. Ó tó, ó ní orin kan tẹ́ máa ń kọ, mo fẹ́ kẹ́ padà kọ orin yẹn, but ẹ má gbogbo ẹ̀ tán, tẹ́ tó bá lè mọ́ tẹ́nu mi máa dùn. Jésù mú gbàgbé lébú mi kí lè ẹ mọ gbogbo ẹ̀, ẹ lè pé fún wa ká kọ gbogbo ẹ̀ tán. Jésù mọ́ gbàgbé lébú mi yá ilẹ̀ máa tọ̀ láyé. Òtó ṣe àtẹni ẹ̀gàn wọ́n lọ gbọ̀gbọ̀ fún mi.
Ayọ̀ wà ní kíni?
Fi ayọ̀ wà nípòkípò.
Máa ṣiṣẹ́.
Máa ṣiṣẹ́ sì máa jìyà.
Ẹ́, ìyàlẹ́ wa jẹ kú láyé. Ẹ́, máa ṣiṣẹ́ kó ṣe kíni? Kó máa jìyà. Ah! Padà ka èdè yìí, padà ka lẹ́tà yẹn lẹ́ẹ̀kan sí. Verse tó wà yìí mo fẹ́ gbọ́.
Fi ayọ̀ wà ní ọkàn mi gba ìgbàlà rẹ. Borí ẹ̀ṣẹ̀ àti ẹ̀rù. Fi ayọ̀ wà ní
Fi ayọ̀ wà ní ipò sápá.
Máa ṣiṣẹ́ sì máa
Sáà máa ṣiṣẹ́ kó máa jìyà lọ. Ikú pa gbogbo yín.
Oníbẹ̀rẹ̀ mi sọ pé ipòkípò tí ẹ̀dá bá wà kó máa dúpẹ́.
Kó sáà máa dúpẹ́ nínú ìyà. Ẹ́! Ẹ wá farabalẹ̀. Ẹ̀kọ́ wà níbẹ̀. Máa tí ì lọ bàbá yìí, ẹ máa rìvásì sẹ́yìn. Ó ní ìkan tẹ́ kọ́kọ́ sọ kó tó lè pẹ́ sọ eléyìí. Tó sọ wípé ayọ̀ kò sì lè dùn mọ́ mi bí ìfẹ́ rẹ bá wà níbẹ̀, bí ìfẹ́ bàbá kò sí níbẹ̀, mò ń bọ̀ níbẹ̀ yẹn. Jẹ́ ká kọ́kọ́ parí eléyìí ná. Tó padà ka lẹ́tà yìí, ìgbẹ̀yìn ẹ̀ tó padà ka.
Ọkàn mi gba ìgbàlà rẹ.
Ọkàn mi gba ìgbàlà rẹ.
Borí ẹ̀ṣẹ̀ àti ẹ̀rù.
Borí ẹ̀ṣẹ̀ àti ẹ̀rù.
Fi ayọ̀ wà ní ipòkípò.
Kí ló wá dé tó fi ń bẹ̀rù kidnapper? Káà!
Fi ayọ̀ wà ní ipòkípò. Máa ṣiṣẹ́ sì máa jìyà.
So tó yẹ pé kó lè jìyà ló ṣe ṣe yin Ọlọ́run. Ẹ dáhùn.
Rárá o.
Èrè wọn bẹ ní ọ̀run.
Èrè wọn bẹ ní ọ̀run. Kò sí èrè yín láyé.
Èrè yín wá wà. Wọ́n wá jìyà láyé.
Ta ló máa wàásù fún àwọn generation yìí? Nǹkan tó yà mí lẹ́nu rèé o. Ẹni tó sọ fún ẹ wípé èrè ẹ ń bẹ lọ́run, billionaire ní láyé.
Ìdílé àwọn ìjọba private jet.
Ó ti kọ́ mọ́ṣán o. Ó ní èrè tiẹ̀ ṣe kí ni? Òun kẹ́ kọ́ mọ́ṣán. Ó ra Bugatti, ó lọ sí Amẹ́ríkà. Ọmọ ẹ̀ school tó wà expensive ní gbogbo àgbáyé ló ń lọ. Èrè tiẹ̀ kẹ́ wà ní kíni? Máa ṣiṣẹ́ kó máa ṣe kíni? Kó máa jìyà. Máa tẹ piano ní ṣọ́ọ̀ṣì kó máa jìyà. Kó máa tẹ piano kú ní sẹ́.
Ó wá sọ pé ẹ má ṣe jẹ́ kí ọkàn yín dàrú.
Ẹ́ẹ̀!
Ẹ gbà náà gbọ́, ẹ gbà mí gbọ́ pẹ̀lú.
Ẹ Ramality. Wà á tẹ ẹ wọ́rọ̀ ní piano bó ṣe gùn bọ́rọ̀ akọ. Máa ṣiṣẹ́ kó máa ṣe kíni? Máa jìyà. Ọ̀rọ̀ yìí pọ̀ kó ṣẹlẹ̀. Kémi máa ṣiṣẹ́ kí máa jìyà. Kí ni mo tó tẹ̀ wá bá ẹ tẹ̀mí kí lè lálàáfíà ni? Padà sẹ́yìn. Ayọ̀ kò sì lè dùn mọ́ mi. Verse ẹni kí ló kà. Time is going.
Ẹ̀dá lè máa wà.
Ẹ̀dá lè máa wàhálà mi.
Yóò mú mi súnmọ́.
Ó máa jẹ́ kí n súnmọ́ ẹ.
Ìdánwò ayé lè dé bá mi.
Ìdánwò ayé lè dé bá mi.
Ọ̀run yóò mú ìsinmi.
Ọ̀run máa wá mú ìsinmi wá.
Ìbànújẹ́ kò lè ṣe nǹkan.
Ìbànújẹ́ kò jẹ́ kankan.
Bí ìfẹ́ rẹ bá wà
Bí ìfẹ́ rẹ bá wà fún mi dúró. Ìbànújẹ́ kò jẹ́ kankan bí ìfẹ́ rẹ bá ṣe kí ni. Kí ló dé fi ń bá ọba, kí ló dé fi ń bú Tinubu? Má jìyà ẹ lọ́nà. Kí ló dé fi sọ pé Tinubu ní lára? Ìyá ti bá ẹ lára jọ náà. Ìfẹ́ torí ìfẹ́ Jésù ti ṣe kí ni? Ó ti wà nínú ayé ẹ. Why are you complaining? Why complaining? You don't need to complain again. Ìyá ti bá ẹ lára jọ. Ẹ̀yin pásítọ̀ yìí, gbogbo yẹn ò ní rọrùn wọ̀. Èmi ọba àgbáyé ló sọ bẹ́ẹ̀. Ìyà ò bá ẹ̀yin lára jọ, ẹ̀yin lo private jet, ẹ̀ ń lo Bugatti. Ẹ wá ń sọ fún àwọn ọmọ ìjọ yín wípé ẹ̀yin ẹ má jára yín o, ẹ má ṣerú wa lọ o. Èrè yín ṣe kí ni? Ó bẹ ní ọ̀run. Ẹ̀yin pásítọ̀ ẹ kú lẹ́ni kẹ́ kó gbogbo instrument wá kẹ́ máa lọ sí ìjọba ọ̀run. Ẹ kówó yín fún mi, mo fẹ́ lò ó. Ẹ fi mi sílẹ̀ sáyé. Ẹ fún mi lówó yín, ẹ fún mi nílé yín, ẹ fún mi ní àwọn estate yín. Ẹ̀yin ẹ fi mí lẹ̀ sínú ayé yìí. Kẹ́yìn lọ máa lọ síjọba ọ̀run yín. Tí pásítọ̀ bá rí ìbọn lénìí, wọ́n bá gbé ìbọn táwọn pásítọ̀ yín lénìí wípé, hello, are you ready to go to heaven or you lost your life? Kí ló máa sọ?
A lọ máa
Ní kó kó ẹrù ẹ sílẹ̀ kó máa gbọ̀nà ìjọba ọ̀run lọ.
ọ̀run lọ.
Àbí ká fi ẹ sílẹ̀ pẹ̀lú fàájì ẹ wo ló fẹ́?
Ah,
Kí ló máa sọ?
Wọ́n tẹ̀lé yìnbọn sí kan ní ẹ̀pẹ́ mẹ̀ṣẹ̀ ló pòórá.
Pastor disappear.
Pásítọ̀ dira.
Ẹ ló gbogbo ẹ̀yin tí ẹ ń wò wá nínú ilé.
Ilé ẹ̀ tó wá jẹ́ àwọn
A ò sọ ọ̀rọ̀ yìí láti fi bà ẹnikẹ́ni jẹ́. À ń sọ torí tí ẹ̀yin ọmọ ìjọ. Ṣe rí nǹkan tó bá mi nínú ayé yìí tó ìtàwọn ọmọ ìjọ ni. Tó bá wọ aṣọ tí ọmọ ìjọ mi wà wá sí ṣọ́ọ̀ṣì lọ́jọ́ Sunday, àná sí ẹ.
Ẹlòmíì á fi iṣẹ́ sílẹ̀ á lọ máa gba àwẹ̀ ní ṣọ́ọ̀ṣì.
Ó ti
Ẹlòmíì wọ́n á pè fún contract lọ́jọ́ Sunday, á lóun ò lè lọ, á lóun fẹ́ lọ sí ṣọ́ọ̀ṣì níbi tó ń ba ayé ẹ̀jẹ̀ dé.
Ee.
Jọ́túrọ́ lọ́mọ bẹ́ẹ̀ ni jẹ́ kí iyẹ̀ ẹ sí. Tá a bá rí àgádágodo tó ti fi sí ọpọlọ yín, ẹ jẹ́ kó sí. Go and work. Use your sense. Tó bá tó ibi tó yẹ kó ti jẹ bọ́ lọ jẹ́. Ibi tó yẹ kó ti tọ́jú bọ̀ ọ̀kan lọ tọ́jú bọ̀. Ibi tó bá ti yẹ kó ti gbàdúrà gbà.
Hymn Zion nìkan sọ pé gbà mo ranjú ayé mi, mo dìde láti ṣiṣẹ́, bí mo sìn láì ṣiṣẹ́, ayé yóò gàn mí.
Kó wọn fọ̀. Ẹ̀hẹ́n. Ẹ̀hẹ́n. Bí mo bá sìn láì ṣiṣẹ́,
Láì ṣiṣẹ́, ayé yóò gàn mí.
kí láǹfààní ṣọ́ọ̀ṣì tó lọ sọ pé ó fẹ́ dáwọ́ àjọ̀dún tó sọ pé ò rí?
Bíbélì wa sọ pé ìgbàgbọ́ láìsí owó.
Òkú ni. Ó wá ní owó ní kẹ̀kẹ́.
Ìrere.
Bíbélì kan wá sọ níwájú pé owó ní ìdáhùn ohun gbogbo. Money is the answer of everything.
Bíbélì gan òye èèyàn ni.
Bíbélì yé èèyàn.
Ó tún ní ìbùkún, ó tún ní owó ní gbogbo ẹ̀ṣẹ̀.
Sẹ́rí ẹni sùúrù. Sẹ́rí àwọn tó ṣe Bíbélì, wọ́n láìkí wọn. Bàbá yahoo ni. Wọ́n ya wèrè gangan àwọn arábìnrin.
Olórí burúkú.
Wọ́n máa kọ́kọ́ dà ẹ́ lọ síwájú. Wọ́n dà ẹ́ padà sẹ́yìn. Wọ́n gbé ẹ sáàrin méjì. So sẹ́rí ẹni tó bá ń ka Bíbélì tí ò bá ti gbọ́n, ìdí nìyẹn tí àwọn pásítọ̀ yẹn fi ń lọ sí Bible school. Nǹkan tó lọ ń kọ́ níbẹ̀ nìyẹn. Àwọn pásítọ̀ yẹn ò mọ Bíbélì. Nǹkan tó lọ ń kọ́, strategy tó lè fi gba ìdá mẹ́wàá, strategy tó lè fi jèrè ọkàn, nǹkan tó wà ní theology. Wọn ò bí pásítọ̀ kan rí tó lọ sí theology school tó lè dúró níwájú mi. Ó ní àwọn ibi tí máa pè ní Bíbélì tí ò ti kà láti ìgbà tó ti bí, tí ò rí kà ní theology school tó lọ.
Bíbélì náà ló fi sọ pé ìbùkún Olúwa ní mẹ́rin láìsí làálàá.
Láìsí làálàá. Ìbùkún Olúwa mímú nílà láìsí làálàá.
Ìyá mẹ́tẹ̀lé.
Ó dẹ̀ sọ wípé nínú ìlàgùn ojú ẹni wọ́n ṣe kí ni?
Ìwọ́n ti máa jẹ.
Ìwọ ti máa jẹ.
Ìyá mẹ́tẹ̀lé.
Ẹlòmíín lọ́nu mọ́lẹ̀ ní ṣọ́ọ̀ṣì báyìí, ó dinú délé, ó ń sọ pé Jésù ṣàánú fún mi, rán láàánú sí mi.
Ìbá fọ́ ojú ẹ̀.
Kò dẹ̀ ṣiṣẹ́, kò sí anything. Irú ìgbésí ayé wo nìyẹn? So àwọn generation tó ń bọ̀ lẹ́yìn wa, wọ́n máa gbọ́n. Wọ́n máa ṣe kí ni? Wọ́n máa gbọ́n.
Pásítọ̀ kan ló kéde pé ọmọ ìjọ máa gba abẹ́rẹ́, wọ́n máa gba àjè. Ó dẹ̀ sí kí ó dẹ̀ lọ gba àjè, lọ gba abẹ́rẹ́ lọ́gbà wà.
Ọmọ tí ò bá gbọ́n ní àwẹ̀ ṣe kí ni?
Ìyàwó ẹ̀ wò.
Ó kù sọ́wọ́ yín o. Ó kù sọ́wọ́ mi. But ibi tí mo dúró sí, ìwọ tó láǹfààní àti gbọ́ mi lé ní mo ṣàlejò gbogbo àwọn pásítọ̀ yín wípé tó bá yẹ pé lóòótọ́ lọ́lọ́run pè yín, ẹni pásítọ̀ tó bá mọ̀ pé òun lè lajú afọ́jú, tó lè la etí adití, tó lè jẹ́ kí arọ́ rìn, pé kó bọ́ ìta, pé kò sí ẹnìkan, pé gbogbo fake, gbogbo miracle tẹ́ ṣe ní ṣọ́ọ̀ṣì pátá, pé gbogbo ẹ̀ fake, wípé ọba Solomoni sọ bẹ́ẹ̀. Pásítọ̀ tó bá dẹ̀ sọ pé irọ́ ni mò ń pa, wípé kájọ pàdé ní anywhere, kí gbogbo CCTV camera kó ṣe kíni, kó dúró, kí gbogbo station kó ṣe kíni, kó dúró, kó wá Fèmí àti ẹ̀ sílẹ̀. Ẹ mọ nǹkan tí inú mi fi wá bàjẹ́ jù.
Kí ni ìyẹn wá?
Àwọn pásítọ̀ yẹn ti tún kọ́ àwọn ọmọ kéékèèké ní 419 yẹn. Àti rí small pastor nísìnyí. Boost skelele bá so àwọn yẹn ló máa dín pẹ̀lú àwọn next generation. Bàbá wọn ti dín pẹ̀lú yín, àwọn ọmọ wọn kéékèèké máa tún dín pẹ̀lú àwọn ọmọ ọmọ yín. Ṣe é rí i pé ayé yín ti rún?
Sure for this generation.
Ọmọ tó yẹ kó kàwé, ẹ lọ ń kọ́ bọ́n ṣe ń ṣe deliverance. Bebebebebebe, somebody is here is Veronica. Ìyẹn náà bọ́ síta, ó bẹ̀rẹ̀ sí pariwo bí ajá. Mu wò wọ́n títí báyìí. There is somebody, there is one native doctor in your town.
Ẹ ẹ̀dẹ̀ lè sọ fún wa wípé ibi báyìí, joint báyìí ni àwọn Boko Haram máa ń wà ní Sambisa Forest, kí àwọn sójà kó má ṣe kíni, kó má ṣe wàhálà. Ìran vision yìí ẹ̀ lè fi rí wípé ibi báyìí làwọn Boko Haram máa ń dúró sí, ibi báyìí làwọn kidnapper máa ń wà. Ẹ ò lè rí yẹn. Ẹnì yẹn máa ti wá, ti máa sọ ìtàn ìgbésí ayé ẹ̀ fún yín, ẹ máa fi ṣe po rádaràda ní public. It's not supposed to be like that. So please, mo bẹ̀ yín torí Ọlọ́run, ẹ̀yin ènìyàn wọ̀nyí, ẹ já ara yín lọ sí ṣọ́ọ̀ṣì, kó lọ ṣe fàájì. Èmi lọ ṣe fàájì ní ṣọ́ọ̀ṣì, mi ò lọ sin Ọlọ́run, because Ọlọ́run kì í ṣe ẹdìyẹ. Báwo ló ṣe ṣe ẹdìyẹ? Wọ́n máa ń sìn ni, wọ́n máa sin ewúrẹ́ ni. Ọlọ́run kì í ṣe ẹdìyẹ, Ọlọ́run kì í ṣe ewúrẹ́.
Ọmọ ló jẹ.
Ẹ̀ mi ò kì í sin Ọlọ́run. Ok, èmi lọ ṣe fàájì ní ṣọ́ọ̀ṣì ni. So ijó tí mo dẹ̀ lọ ń jó, ijó malẹ̀ ni. Ah, ijó wo ni mo jó ní ṣọ́ọ̀ṣì? Ijó malẹ̀, ijó ẹ̀yẹn. Ṣé Jésù jórú ẹ̀? Ṣé ijó tó ń jó ní ṣọ́ọ̀ṣì yẹn, ṣé Jésù jó irú ẹ̀? Èmi tẹ̀lé ọgbọ́n gbé yín yẹn, ẹ̀mí malẹ̀. Èwo bí mọ̀ ní ẹ ṣe gáà pẹ̀tí sọ bó ẹ rí pẹ̀tí yẹn lẹ́ẹ̀kan. Ṣé pẹ̀tí yẹn kì í ṣe pẹ̀tí ayé lála? Ṣé pẹ̀tí Jésù bó mímọ́?
Mẹ́ra ọlọ́mọ bẹ́ẹ̀.
So ṣé pẹ̀tí yẹn, ìsọwọ́ yí ẹ̀ yẹn, ṣé Jésù ló fi jọ, àbí Pétérù, àbí Jòhánù, àbí Èlíjà, àbí Mósè? Ta ló fi jọ?
Ọbàtálá ni.
Ọbàtálá ló ń jó bẹ́ẹ̀.
Ọbàtálá ni.
Àwọn olùkóso ọ̀yára iná àkàtà yẹ́rìyẹ́rì.
Dáfídì jó bẹ́ẹ̀ o.
Ẹ jẹ́, ok, ẹ jẹ́ ká dúró báyìí.
Ọba Dáfídì jó bẹ́ẹ̀.
Now a ti dúró. Bóyá a rí pásítọ̀ kan tó wá wà níbí tó fà béèrè question, àyè wà o.
Ó wá sẹ̀ sí.
Èlè wá, wọn ò ní wálé. Ah, o gbọ́ pásítọ̀ kan nígbà tó jáde ni. Ó ní this Ọba Solomon olórí ẹ̀sùn one. Wọn ò ní fẹ́ bọ́ ìta because wọ́n mọ̀ wí, àwọn náà mọ̀ wípé reality ni wọ́n sọ. They know they don't have any miracle, they just do people. Má jẹ́ kí anybody fi ìjọba ọ̀run tàn ẹ́ jẹ. Tí o bá fẹ́ fún pásítọ̀ ẹ lówó, wo lè fún pé ah, pásítọ̀ mi yí èèyàn dáadáa ní ẹgbà ọ̀tọ̀, but kó máa sọ fún ẹ wípé tí o bá fún mi lówó, ò ní ìjọba ọ̀run wọ̀. Ṣé èmi ní kọ́kọ́rọ́ ìjọba ọ̀run wà lọ́wọ́ ẹ̀? Ṣé wo dé inú iná rí? Báwo ló ṣe explain iná fún mi? Ṣé wo dé inú ìjọba ọ̀run rí? Báwo ló ṣe explain ẹ̀ fún mi? Báwo ló ṣe rí? So má jẹ́ kí anybody kó lù ẹ́ mọ́gbà. So ẹ̀yin tí ẹ wà ní Facebook, àyè wà fún yín láti send request, àbí kò yé yín? Request ẹ wá send. Ọba Solomoni sọ wípé gbogbo miracle tẹ́ ń ṣe ní ṣọ́ọ̀ṣì yẹn kò rí, kò sí ìkankan ẹyọ kan báyìí tó rí. Tó bá ṣe miracle, tó bá gbàdúrà fún ènìyàn, tí ara ènìyàn bá yá ní bóyá after some days, bóyá ènìyàn padà lọ lo paracetamol àbó padà lọ lo àgbo, ọ̀tọ̀ nìyẹn. Ṣùgbọ́n kí ènìyàn wá sí ṣọ́ọ̀ṣì kó ṣe báyìí, kó wá sọ pé push, kó ṣe báyìí, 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 hallelujah, irọ́ ni, kò ṣẹlẹ̀. Nǹkan tá à ń sọ nìyẹn. Ìwọ tó bá mọ̀ pé o lè ṣe, jẹ́ ká mọ̀. Ok, so irú èmi nísìn, èmi tẹ́ ń wò yìí báyìí, èmi ò kí ṣe pásítọ̀ o. Mi ò tí ì rí pásítọ̀ kankan níbi tó send request. Èmi ò kí ṣe pásítọ̀ o. Mi ò dẹ̀ kí ṣe àfáà, mi ò kí ṣe babaláwo. Jẹ́ irú ẹ̀dá tí mo jẹ́ rèé, researcher lèmi. Èmi máa wá òtítọ́ kiri ni. Tí bá ti wá òtítọ́ lọ, tí bá ti rí, màá rà á, màá wá máa tà fún aráyé. Bí èmi ṣe máa ń ṣe nìyẹn. Contractor lèmi, àbí kí ni wọ́n máa pè é? Agent àwọn babaláwo lèmi. Mo máa ń ṣe agent babaláwo, mo máa ń ṣe agent wòlíì, mo máa ń ṣe agent àfáà. Researcher gidi lèmi. Tí bá ti rí confam wípé ìwọ ní confam lọ́wọ́, mo máa ordain ẹ, màá wá máa fi ẹ́ powó, máa fi ẹ́ máa ṣe business. Bí èmi ṣe máa ń ṣe operate nìyẹn. Tó bá ní confam lọ́wọ́, ìwọ kan jẹ́ kí mi gbọ́. Irú ìfẹ́ ìwọ tó bá ní ìdí babaláwo gidi, ìwọ kan pè mí wípé Ọba Solomon, mo ní ìdí confam babaláwo, But mi ò ní introduce babaláwo tó máa so oògùn owó fún ẹ. Mi ò ní fún ẹ ní babaláwo tó máa ṣe àṣẹ fún ẹ, tó máa lọ máa fi dó obìnrin olóbìnrin àbí àmódó, àbí tó máa fi máa bá tènìyàn jẹ́. Ṣùgbọ́n ayé ẹ rújú, ayé ẹ ò ní tó màmá fún ẹ ní kòǹfà babaláwo. Ẹ ní sùúrù, kí nìkan tó wá yà mí lẹ́nu tó béèrè pé kí nìkan náà?
Kí ni ọba?
Kí ló lè fà á tí pásítọ̀ máa bá babaláwo wípé jọ bá mi wá oògùn awá èrò sọ́dọ̀ sọ pé kó bá wọn wá èrò ni? Ẹ́?
Àwọn àgùntàn tó wà lẹ́yìn ọgbà kọ́ wọn wọlé.
Èyí mi kí pásítọ̀ kó máa sọ fún èèyàn wípé ìjọ iṣẹ́ wo la lè ṣe tí ṣọ́ọ̀ṣì mi máa fi gbèrú sí i? Fún kíni? Fún ta ni? Fún ta? Ṣé fún ẹ àbí fọ́lọ́hun? Gbèrú bí báwo?
Business ni wọ́n fẹ́ jẹun ni.
Pásítọ̀ bá broke.
Ẹ́?
Pásítọ̀
Pásítọ̀ bá broke wọlé.
A lè rí àwọn ọmọ ìjọ pàtó. A máa gbára wa pa láyè ní sẹ́ ẹ̀.
Ìyàwó fẹ́.
So bí a ti ṣe fún gbogbo fàájì ni a máa kọrin méjì ká tó máa lọ. Alẹ́ ti lẹ́nu yẹn tó sì ti lù. Ní àkókò àwọn bàbá ńlá wa, ikú ènìyàn kò tó báyìí, ìrúfin ojú kòkòrò ó dá ayé padà sínú ègbé. Ó bàbá ó làwọn káwọn bàbá làwà. Ẹ̀wẹ́ ní àkọ́tọ̀ báyẹn. Ẹ̀rọ fi hàn, ẹ̀rọ fi àjọ kọ́kọ́rọ́. Padà yẹ padà sínú ẹgbẹ́. Wọ́n wí pé ẹ̀nà ayé bàjẹ́, ẹ̀nà ayé bàjẹ́, ẹ̀nà ayé bàjẹ́, Jésù.
Ìlú ayé bàjẹ́.
Ẹ̀nà ayé bàjẹ́, ẹ̀nà ayé bàjẹ́, ẹ̀nà ayé bàjẹ́, Jésù. Kí ni dé tí pé àjọ fi dá? Níbo làwọn èèyàn lọ?
Ìdílé ti pé àjọ fi dá.
Ẹ̀ẹ́dẹ́gbẹ̀ẹ́ àjọ fi dá. Níbo làwọn ènìyàn lọ?
Èlé o.
Wọ́n fẹ́ sọ̀kè yìí dahoro. Kọ́rọ̀ Ọlọ́run má bàa gbilẹ̀.
Wọ́n bá sọ̀kè yìí dá
Aláùdà.
Ayé kò ládùn fún wa mọ́. Ẹ bá wá wá ẹ bá. Yàgà fún wọn. Ayé kò ládùn fún wa mọ́. Ọ̀wé pẹ̀ ọ́, ayé lọ ayé bàjẹ́, lọ ayé bàjẹ́, lọ ayé bàjẹ́, lẹ́sàn-án bọ̀. Ọmọ alála má bàlá jẹ́ ọ. Ẹ̀pọ̀ bá ti yálà alábàjẹ́ ọ. Aláùdà. Yéé! Eriwo! Ọmọ alála má bàlá jẹ́ ọ. Bẹ́ẹ̀ bá ti yálà alábàjẹ́ ọ. Epo bá ti yálà làbàjẹ́ ọ. Ọmọ alála má bàlá jẹ́ ọ. Ẹ̀wà bá ti yálà alábàjẹ́ ọ. Ẹ gbé ìpè sókè. Epo bá ti yálà làbàjẹ́ ọ. Ọmọ alála bàbàlàjẹ́ ọ. Epo bá ti yálà làbàjẹ́ ọ. Epo bá ti yálà làbàjẹ́ ọ. Ọmọ alála bàbàlàjẹ́ ọ. Epo bá ti yálà làbàjẹ́ ọ. Epo bá ti yálà làbàjẹ́ ọ. Ọmọ alála bàbàlàjẹ́ ọ. Ẹwà bá ti yálà làbàjẹ́ ọ. Eriwo!
Yeah.
Ẹgbẹ́ Ọlọ́run tóbi.
Allahu Akbar.
Ọmọ Ọlọ́run, ẹ ṣe hallelujah.
Hallelujah.
Ọ̀rọ̀ tí mo sọ. Ẹ má gbàgbé. Bóyá mo lọ bẹ̀rẹ̀, bó bá dọ̀la. Bóyá mo lọ bẹ̀rẹ̀, bó bá dọ̀la. Bóyá mo lè béèrè bó bá dọ̀la. Bóyá mo lè béèrè bó bá dọ̀la. Iṣẹ́ púpọ̀, ìyà púpọ̀, á lè má ṣe jẹ́ lọ́nà yìí. Aláùdà bí kí n bá lè rí o, kí n bá lè rí o, ọlọ́gbàlà.
Sá o, ayé bá sá, àrèlè mi, àbàlá wá ẹsẹ̀ mi bàbá mi. And louder. Máa padà lọ sílé ọ̀rọ̀ ìsà ní ayé. Wọlé Ọlọ́run wa, wọlé Ọlọ́run, ẹ̀sán tẹ́lẹ̀, bàbá bàbá sọ̀rọ̀ láyé. Ẹ̀yin èèyàn mi ò wá, ẹ̀yin èèyàn mi. Ẹ̀dẹ̀ ẹ̀bá